Padà sí Nàìjíríà, that I returned back to Nigeria from living abroad. And whenever I go to England, I've been to England about four times this year. Initially, for the first 5 years, they would say, ṣebí because GBOLA máa ń bá àwọn politicians ni, GBOLA máa ń ṣe TV interview sáwọn politicians, GBOLA máa ń ṣe this thing. But I made them realize that it wasn't that much. It wasn't because of that. Ṣé rí tí alágbára bá dárìn, ọ̀lẹ ni. Ṣùgbọ́n tí àwọn ọ̀lẹ tó bá kóra wọn jọ rẹ̀ pọ̀. The business that has sustained me in the last 10 years is because I is somebody who is an engineer but does not have the skill sets I have to be his mouthpiece and does not have my, he's an engineer. Kunle and himself, they are engineers. But you know what? I raburaus. A driver that is driving the biggest bus in the park without a conductor will sleep in the park. You people, sometimes we work as though we are not working intelligently. A gentleman just accosted me there now. I remember one of the classes. Stand up, my brother. I told them that they needed to form cooperatives. Tí ẹ bá lè gba ọjà lọ́wọ́ Andrew as an individual, tẹ bá wà cooperative, tẹ ẹ̀ ń dá ordinary ₦500, ó ní iye bottles tó máa gbà, turnover lówó. Owó ẹja, owó ẹja, nísọ̀ ẹja, l'Awólọ́wọ̀ market, lọ́ọ̀fin rán mi dé òyìnbó. Àkọ́nà ọdún òyìnbó mi, òyìnbó refuse me entry. Esusu ìdí ẹja ni. Owó tí ò tí kàn lọ́gbà ló fi ra ticket fún mi. Wọn ò jẹun wọlé. Àtúntò bẹ̀rẹ̀ ní yẹrẹ́jà lórí ìgbó máa lọ. Àwọn ẹgbẹ́ ẹ lọ yunifásitì Nàìjíríà, mo ní lọ yunifásitì Nàìjíríà. You must learn to work together. Mo ṣe automotive is so successful today according to Nigeria Institute of Builders. Indeed, printed wáyé. Building and construction training school tí mo dálẹ̀ less than 3 years ago is so successful in Nigeria now that we are now training facilitators for NECA. You don't know what it means to be training facilitator for NECA. Bàbá ní àwọn èèyàn sanwó fún training, wọ́n san gbà ní ₦900,000 lórí èèyàn kan fún training. Nítorí iṣẹ́ engineer ni mí ni. Am I a construction engineer? No. I know how to recognize those who have the skills I don't have, leverage with them, add value to them and work together. Ṣé ní tí ẹ̀ bá tí mọ̀ ọ́ ṣe lára ayé ara yín? Tó yẹ pé tí ó ní ẹgbẹ́ tẹ̀ ń ṣe ní ẹgbẹ́ kẹsì pátí kẹlọ sọ.